Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí ń ṣe ọjọ́ 19 oṣù kọkànlá ọdún 2022. Ìròyìn àpapọ̀ náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ̀gbọ́n àwọn kókó èyí tó wà nínú rẹ̀. Agbẹjọ́rò Fálànà ti ń bẹ̀rẹ̀ sí ní wí fún àjọ tí a mọ̀ sí kọ́sítọ́ọ̀mù báyìí láti tètè fi ọ̀kan lára òṣìṣẹ́ wọn sílẹ̀ lẹ́yìn tí wọ́n mú látàrí ìgbésẹ̀ tí ìyẹn gbé tú àṣírí wọn síta o. Àjọ INEC ti ń jẹ́ kó di mímọ̀ báyìí pé àwọn ti ń gbé ìgbésẹ̀ ṣetán báyìí láti pèsè ọ̀nà lẹ́yìn tí àwọn yóò rí pé àwọn ṣe ètò ìdìbò lẹ́ẹ̀kejì bí nǹkan ò bá fẹ́ ṣẹnu re láàkọ́kọ́ lọ́dún 2023 o. Iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Ọ̀ṣun ti ṣàlàyé báyìí pé ọmọdékùnrin kan léyìí tí ó mọ ju ọmọ ọdún 22 lọ làwọn ń wá báyìí tó sì ti sọnù. Iléeṣẹ́ ọlọ́pàá ló ṣe bẹ́ẹ̀ báyìí pa àwọn agbésùmọ̀mí bíi méje lẹ́yìn tí wọ́n wọ̀ yá àjà pẹ̀lú wọn ní ìpínlẹ̀ Niger o. Nínú ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí fún ikọ̀ Super Eagles nílẹ̀ yìí, ìyẹn Julius Aghahowa, ló mà ti ń jẹ́ kó di mímọ̀ báyìí pé ẹ̀yìn torílẹ̀-èdè Senegal lòun yóò wà fún ti ìdíje bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lẹ́yìn tí wọ́n fẹ́ gbá ní Qatar ní ti àgbáyé o. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí ìkànnì YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ láìkí ẹ, ẹ ṣí ẹ rẹ̀, ẹ fi èròǹgbà yín síbẹ̀ o. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé o lẹ́kùnrẹ́rẹ́. Ẹni tí ń ṣe agbẹjọ́rò kan dẹ́ tó tún jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Fẹ́mi Fálànà, ló ti bẹ̀rẹ̀ sí ní sọ fún àjọ kọ́sítọ́ọ̀mù báyìí láti pé wọ́n fi ọ̀kan lára òṣìṣẹ́ wọn sílẹ̀ tí a mọ̀ sí Òwòǹbọ̀ John Ṣẹ́gun, léyìí tí wọ́n fọwọ́ òfin mú látàrí bárakùnrin náà ṣe tú àṣírí wípé níṣe ni iléeṣẹ́ náà ń gbìyànjú bẹ́ẹ̀ tó ń ta epo nílẹ̀ yìí lọ sáwọn orílẹ̀-èdè bíi Cameroon, Chad, Niger pẹ̀lú àwọn ilẹ̀ míì tó jẹ́ ti ilẹ̀ adúláwọ̀ o. Ìròyìn ṣàlàyé báyìí pé Fálànà ló wá ń jẹ́ kó di mímọ̀ ní ìgbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ lọ́jọ́ Thursday lọ́sẹ̀ yìí wípé ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ló nílò láti jókòó bẹ̀rẹ̀ sí ní àwọn wádìí ọ̀rọ̀ náà o. Wọ́n pé nígbà kan rí ẹni tí ń ṣe ọ̀gá àgbà kan lọ́dún tó kọjá, ìyẹn ọ̀gá àgbà Hamid Ali, ló ti kọ́ jẹ́ kó di mímọ̀ wípé iléeṣẹ́ tí a mọ̀ sí NNPC ló ń ṣe bẹ́ẹ̀ ló máa ń kó epo nílẹ̀ yìí lọ́tà láwọn orílẹ̀-èdè míì o. Wọ́n wá tẹ̀wájú báyìí pé kódà ẹni tí ń ṣe ọ̀gá àgbà náà tá mọ̀ sí Òwòǹbọ̀ John Ṣẹ́gun, léyìí tí ó jẹ́ òṣìṣẹ́ fún ti àjọ custom, lòun náà ti fọwọ́ òfin máwọn díẹ̀. Bẹ́ẹ̀ sì rí tó pé lẹ́yìn rẹ̀ yìí wọ́n wá ń padà ń fọwọ́ òfin mọ́òun náà ní ilé iṣẹ́ tá a mọ̀ sí custom náà o. Wọ́n tẹ̀wájú pé tẹ̀ bá gbàgbé, ẹni tí a mọ̀ sí Òwòǹbọ̀ John náà ló jẹ́ wípé ó tú àṣírí kan nu fọ́nrán kan wípé níṣe ni ilé iṣẹ́ lẹ́yìn tí a mọ̀ sí custom náà ló ń ta epo fáwọn orílẹ̀-èdè bíi Chad tó ń ti Cameroon lọ́nà tí ò tọ́ o. Ó wá tẹ̀wájú báyìí wípé kódà wọ́n padà fi arákùnrin náà sí ọ̀dọ̀ àjọ náà, ṣùgbọ́n lẹ́yìn rẹ̀yìn ẹnikẹ́ni ò padà gbóhùn lẹ́nu rẹ̀ mọ́. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà náà, ìyẹn Fẹ́mi Fálànà, ló wá ń jẹ́ kó di mímọ̀ wípé ó yẹ kí ìjọba nílẹ̀ yìí tètè bá arákùnrin náà lọ sílé ẹjọ́ àbí bẹ́ẹ̀ kó fi sílẹ̀ kó máa lọ láyọ̀ àtàláfíà o. Àjọ INEC ti pé àwọn ti bẹ̀rẹ̀ sí ní gbáradì báyìí láti rí pé àwọn ṣe ètò ìdìbò tọdún 2023 lẹ́ẹ̀kejì ní ìgbà táwọn bá rí pé ta láàkọ́kọ́ bá ṣẹnu rè. Àjọ INEC náà ló sọ̀rọ̀ náà jáde lẹ́yìn ìgbà tó yẹ pé wọ́n jókòó sọ̀rọ̀ lórí ohun tó ní ṣe pẹ̀lú ètò ìdìbò nílẹ̀ yìí. Ẹni tí a mọ̀ sí Festus Okoye, lẹ́yìn tí ó jẹ́ ọ̀gá àgbà fún àjọ INEC náà, ló fọ̀rọ̀ náà léde ní àná lólùwà Àbújá ní ìgbà tó ń sọ̀rọ̀ lórí ètò ìdìbò nílẹ̀ yìí o. Ó jẹ́ kó di mímọ̀ báyìí wípé ọ̀pọ̀lọpọ̀ ìgbésẹ̀ ni àwọn tí ń gbé láti pé àwọn tẹ ìwé lẹ́yìn tí àwọn èèyàn yóò máa fi dìbò nílẹ̀ yìí lẹ́ẹ̀mejì káwọn èèyàn lè láǹfààní láti dìbò bí kinní ọ̀hún ò bá ṣe bẹ́ẹ̀ Ṣẹlùrè. Wọ́n tẹ̀wájú pé lóòótọ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí, lẹ́yìn ọjọ́ 21 lẹ́yìn tí wọ́n bá ti parí ètò ìdìbò àkọ́kọ́, lẹ́yìn tó bá ṣe bẹ́ẹ̀ ṣẹlùrè ni wọn yóò ṣe lẹ́ẹ̀kejì o. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí ńkọ́, àwọn ti tẹ ọ̀pọ̀lọpọ̀ ìwé náà, bẹ́ẹ̀ àwọn sì ń fojú sùn láti tẹ ọ̀pọ̀lọpọ̀ ìwé láti pé àwọn èèyàn lè láǹfààní láti dìbò lẹ́lẹ́ẹ̀kejì bí àkọ́kọ́ ò bá ṣe bẹ́ẹ̀ ṣẹlùrè o. Ó wá tẹ̀wájú náà léyìí tó fi léde ó pé lábẹ́ òfin wípé ẹnikẹ́ni léyìí tó bá ó bá ṣe bẹ́ẹ̀ gba ìbò léyìí tó bá pọ̀ púpọ̀ jù, bẹ́ẹ̀ pẹ̀lẹ́ lòmíì tẹ́kọ̀ bá tún rí ìbò tó pọ̀ ní àwọn ìpínlẹ̀ tó pọ̀, tó jẹ́ pé wọn yóò fowópamọ́ sí àwọn orúkọ lórí ìwé náà léyìí tí àwọn yóò wá padà di ìbò ẹlẹ́ẹ̀kejì fún o. Wọ́n wá tẹ̀wájú nínú ìlé tó fi léde wípé bí àkọ́kọ́ ò bá ṣe bẹ́ẹ̀ kó já sí wípé wọn yóò mẹ́nìkan dondo lẹ́yìn tí yóò lọ gẹ́gẹ́ bí ààrẹ nílẹ̀ yìí, ló jẹ́ pé wọn yóò ṣe lẹ́ẹ̀kejì láti yan ẹni tí yóò wá jẹ́ ààrẹ gangan nílẹ̀ yìí o. Ó tẹ̀wájú wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn pépà lórílẹ̀‐èdè Nàìjíríà ṣetán báyìí láti tẹ̀ síta kí àǹfààní lè wà fáwọn èèyàn láti dìbò náà o, bẹ́ẹ̀ sì rèé kó má sí wàhálà tàbí kọnu kọ́ ọ̀kan nínú. Ó tẹ̀wájú wípé pépà léè tó tóbi 93 níye ni àwọn máa ń tẹ̀ fún ìdìbò. Ó wá pé lọ́wọ́lọ́wọ́ báyìí ńkọ́, àwọn ṣetán láti tẹ pépà náà ní ọ̀lọ́po méjì rẹ̀. Nínú ìròyìn míì, iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Ọ̀ṣun ti ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé ọmọdékùnrin kan lè tí ò ju ọmọ ọdún 22 lọ, ìyẹn Akínbọ́lá Daniel Olúwapẹ̀lúmi, ló mà jẹ́ wípé àwọn ò mọbi tí arákùnrin náà wà báyìí o. Wọ́n tẹ̀wájú báyìí látọwọ́ nínú ìwé kan lè tí wọ́n fi léde láti ọwọ́ ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ náà, ìyẹn Yẹmisí Ọ̀pálọ́lá, wípé arákùnrin náà ló ṣàdédé kúrò ní ilé ní ọjọ́ 25 oṣù kẹsàn-án ọdún 2022. Bẹ́ẹ̀ sì rí láti ìgbà náà lẹ́nikẹ́ni ò tí ì mọbi tí arákùnrin náà wà o. Wọ́n pe Akínbọ́lá Daniel náà ló jẹ́ wípé ó ṣàdédé kúrò nílé, bẹ́ẹ̀ sì rèé tẹ́nikẹ́ni ò sì mọbi tí ó lọ. Wọ́n pé láti ìgbà náà lẹ́yìn tó ti kúrò nílé jẹ́ wípé wọ́n ti bẹ̀rẹ̀ sí ní wá, bẹ́ẹ̀ sì rèé wọn ò tí ì rí o. Wọ́n pe arákùnrin náà ga díẹ̀, bẹ́ẹ̀ ó tún dúdú, bẹ́ẹ̀ ìròyìn tún ṣàlàyé pé ó ń sọ èdè Yorùbá bẹ́ẹ̀ tó ń ti èdè Gẹ̀ẹ́sì o. Wọ́n pé ó ga ní ìwọ̀n bàtà 5, bẹ́ẹ̀ ó tún nílà lẹ́kẹ̀ẹ́ o. Iléeṣẹ́ ọlọ́pàá tó wá ń jẹ́ kó di mímọ̀ wípé agbègbè tí a mọ̀ sí Àgbálẹ̀ Road, èdè tó ń bẹ ní Conducive Villa ní ìlú Ẹdẹ ní ìpínlẹ̀ Ọ̀ṣun gbọ́n lárákùnrin náà gbé. Iléeṣẹ́ ọlọ́pàá wá ń jẹ́ kó di mímọ̀ pé ẹnikẹ́ni léyìí tó bá kẹ́fẹ́ arákùnrin náà kó tètè jẹ́ kí iléeṣẹ́ ọlọ́pàá tètè mọ̀. Àwọn agbésùnmọ̀mí ṣe bẹ́ẹ̀ ṣe ìkọlù báyìí sí agbègbè kan tí a mọ̀ sí Kùmbáṣì ní ìjọba ìbílẹ̀ Mariga ní ìpínlẹ̀ Niger o. Àgbọ́ báyìí wípé ní ọjọ́ Thursday ní ìṣẹ̀lẹ̀ náà ṣẹ̀ nígbà tí àwọn agbésùnmọ̀mí kan ṣàdédé ṣe ìkọlù sí agbègbè náà, léyìí tó wá padà fa fàǹjáka láàrin àwọn pẹ̀lú àwọn ọlọ́pàá o. Àgbọ́ nínú ìlé tí ó wà lóde báyìí wípé ọ̀pọ̀lọpọ̀ òkú léyìí tó bíi 7 níye làwọn ọlọ́pàá padà kúrò nílẹ̀ lẹ́yìn ìgbà tó wàá kò pẹ̀lú àwọn agbésùnmọ̀mí náà o. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà tó ń tagbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, ìyẹn Wàsíù Àbíọ́dún, ló padà jẹ́ kó di mímọ̀ wípé àti ọlọ́pàá tó ń ti kọ fìjìláńtẹ́ ló mà jẹ́ pé àwọn wàá kò pẹ̀lú àwọn agbésùnmọ̀mí, bẹ́ẹ̀ sì rí táwọn pa 7 nínú wọn níye. Ó wá tẹ̀wájú báyìí wípé lẹ́sẹ̀kẹsẹ̀ tí àwọn ará ìlú ti kẹ́fì àwọn agbésùnmọ̀mí náà wípé wọ́n ti wọlé, bẹ́ẹ̀ wọ́n ti fẹ́ máa fa wàhálà níbẹ̀ o, ló mà jẹ́ pé àwọn padà lọ pé ara wọn, bẹ́ẹ̀ àwọn bẹ̀rẹ̀ sí ní yìnbọn sókè sódò. Ròyìn ṣàlàyé wípé lára ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní jà ló jẹ́ wípé wọ́n padà pa 7 nínú àwọn agbésùnmọ̀mí náà tí àwọn kan fi ara gbọ́ta yọ̀nàyọ̀nà. Wọ́n pé lóòótọ́ ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ló padà sá lọ, àmọ́ síbẹ̀síbẹ̀ àwọn ti gbìyànjú apá àtàwọn. Ròyìn wá ṣàlàyé báyìí tẹ̀wájú wípé iléeṣẹ́ ọlọ́pàá náà ló pé àwọn ṣetán báyìí láti pé àwọn ò fàyè sílẹ̀ fún ìgbésùnmọ̀mí, bí àwọn ṣiṣẹ́ pẹ̀lú àwọn tó jẹ́ àgbẹ̀ tóun ti àwọn tí ó jẹ́ fìjìláńtẹ́ léyìí tí ó ń bẹ lágbègbè náà láti bá ìgbésùnmọ̀mí jà pátápátá. Nínú ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù kan tẹ́lẹ̀ rí fún ikọ̀ Super Eagles lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Julius Agbaowa, mà ti ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé òun ṣetán láti ṣe àtìlẹ́yìn fún ikọ̀ torílẹ̀‐èdè Senegal. Ròyìn ṣàlàyé báyìí wípé ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí náà ló pé òun ṣetán báyìí láti ṣe àtìlẹ́yìn òun fún ti orílẹ̀-èdè Senegal náà.
Ó pé bó tilẹ̀ jẹ́ wípé ikọ̀ Super Eagles lórílẹ̀‐èdè yìí ló gbìyànjú, bẹ́ẹ̀ sì rèé ní ìgbà tí wọ́n ń gbá bọ́ọ̀lù pẹ̀lú ti orílẹ̀‐èdè Portugal. Ó pé ní ìgbà tó ń gbá bọ́ọ̀lù ìpele kejì nínú ìfẹsẹ̀wọnsẹ̀ wọn ló jẹ́ pé wọ́n gbìyànjú, àmọ́ síbẹ̀síbẹ̀ wọ́n padà pàdánù nínú ààrẹ bọ́ọ̀lù náà o. Àgbà òwà tó wá tẹ̀ wájú báyìí pẹ̀lú nígbà tí ó ń sọ̀rọ̀ náà pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí kan bíi méjì míì, ìyẹn Ifeanyi Udeze pẹ̀lú Mutiu Adépọ̀jù, wípé ṣẹ̀rí orílẹ̀-èdè lẹ́yìn tí a mọ̀ sí Senegal náà ló jẹ́ wípé tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí òun ti pàdé wọn, bẹ́ẹ̀ sì rèé wọn ò fẹ́ràn wọn lẹ́yìn ìgbà tí òun gbá bọ́ọ̀lù wákò pẹ̀lú wọn lọ́dún 2000 pẹ̀lú 2002 ní ìgbà táwọn ń gbá bọ́ọ̀lù ti AFCON o. Òun pé àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí ńkọ́, òun sì fẹ́ràn wọn ju ti Ghana, Cameroon, Morocco tàbí Tunisia lọ. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like ẹ, ẹ share rẹ̀, ẹ fi èròǹgbà yín síbẹ̀ o. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ṣùgbọ́n kí n tó máa lọ, ẹ gbọ́ àwọn kókó èyí tá a mú wá fún yín lẹ́ẹ̀kan sí i. Agbẹjọ́rò Fẹ́mi Fálànà ti ń jẹ́ kó di mímọ̀ báyìí fún àjọ kọ́sítọ́ọ̀mù láti fi ọ̀kan lára òṣìṣẹ́ wọn sílẹ̀ báyìí kó lè máa lọ láyọ̀ àti àlàáfíà o. Àjọ INEC ti pé àwọn tí ń gbáradì báyìí láti ṣe ètò ìdìbò lẹ́ẹ̀mejì bí àkọ́kọ́ bá ṣe bẹ́ẹ̀ ṣẹnure lọ́dún 2023 o. Iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Ọ̀ṣun ti ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé ọmọdékùnrin kan léyìí tí ò ju ọmọ ọdún 18 lọ ló mà ti ṣàdédé sọnù báyìí ní ìpínlẹ̀ náà. Nínú ìròyìn eré ìdárayá, àmúwá fún yín wípé agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí kan ló fún orílẹ̀-èdè wa Nàìjíríà tó ń fún ikọ̀ Super Eagles, ìyẹn Àgbà Òwà, ló mà jẹ́ wípé ó ti sọ wípé òun yóò wà lẹ́yìn ikọ̀ tí a mọ̀ sí Senegal dípò àwọn ikọ̀ míì. Kò ní jù bá lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà ló kọ tèmi tí dìgbà míì jẹ́ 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 o.